QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Ẹ káàbọ̀ padà sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. People's Opinion gẹ́bí ṣe wa àtúngbèdè ò lọ́tẹ̀ yìí. People's Opinion, kí ni èrò ọkàn àwọn èèyàn? Kí làwọn ọ̀rọ̀ tó ti fi ṣọwọ́ sí wa? Kí ni nǹkan tó ti bá wa sọ? Ẹ kú lé o. A sọ fún pé bí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò kí ń tán lè kanna. Àwọn màmá wa, àwọn bàbá wa ni wọ́n máa ń sọ̀rọ̀ yẹn. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé bó ṣe máa ń rí náà nìyẹn. Ẹ jẹ́ kí n tún announce kinní kan fún yín. Ẹ̀yin tẹ́ ẹ bá ti gbọ́ ètò tá a ti ṣe tẹ́lẹ̀ lénìí lórí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ tí mọ́mí wa kan pè wá sí àkíyèsí ẹ̀, òun ni nípa ọ̀rọ̀ ìkan lára àwọn tó jẹ́ mẹ́mbà wa ní QH Radio Family, Mr. Oríyọmí Babátúndé. Wọn kúkú sọ fún wa pé bóyá ká fáwọn ní nǹkan, ṣùgbọ́n pọ̀lọpọ̀ èèyàn sọ pé àwọn ṣàkíyèsí wọn pé bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀, Nàìjíríà ti fẹ́ gba ẹ̀mí wọn. Ọ̀gán dẹ̀ sọ pé gbogbo nǹkan ti sú àwọn. Ìdí nìyẹn tí ìkan lára àwọn mọ́mí wa fi sọ wípé gẹ́gẹ́ bí ìdílé aláyọ̀, gẹ́gẹ́ bí ẹbí aláyọ̀ QH Radio, wọ́n ní ká yà gbìyànjú ká tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ Mr. Babatunde o. Nípa wá ní ká wá ṣe yẹn, wọ́n ní ká kàn fún wọn ní support, ká jẹ́ kán mọ̀ pé a nífẹ̀ẹ́ wọn. Wọ́n fi ní ká announce fún gbogbo QH Radio family, fún ẹni tó bá ní lọ́kàn láti ṣe ìrànlọ́wọ́, láti donate anything tẹ́ bá ní láti fi ran Mr. Babatunde lọ́wọ́. Afẹ́kán rí ọwọ́ ẹ̀yin QH Radio family. Àárín ọjọ́ 3 péré náà dẹ̀ la máa fi announce ẹ̀. Whatever tá a bá ti kójọ within 3 days, a máa fún wọn, because ìyẹn ò ṣe nǹkan tá a máa pẹ́ lórí ẹ̀. Bí ìkan lára àwọn mọ́mì wa bí wọ́n ṣe sọ, òun náà la ṣe gbé síta fún ẹ̀yìn èèyàn yẹn. Bí wọ́n ṣe pè wá sákìsì, wọ́n ní tá a bá gbàgbé voice note tí wọ́n drop ní People's Opinion lánàá, wọ́n ní ó touch àwọn pé wọ́n rí lè sọ̀rọ̀ bí ẹni tó jẹ́ pé ilé ayé ti sú ni, kò dẹ̀ yẹ kí nǹkan kan ṣe wọ́n ká tó máa sáré káàkiri pé àtàbádẹ̀ ti mọ̀ ní àbádẹ̀ ti help ẹ o. Mọ́mí wa yẹn rí sọ̀rọ̀ yẹn, gbogbo ilé dẹ̀ tẹ́wọ́ gbà fẹ́ni tó bá lágbára láti ṣe. Ọ̀tọ̀ ní kéèyàn lágbára, ọ̀tọ̀ ní kó tún wù yẹn lọ́kàn láti ṣe. Ẹni tí ó bá wù láti support donation tá a fẹ́ fún Mr. Oríyọmí Babátúndé tí wọ́n jẹ́ kan lára QH Radio family members, kò pọn dandan fún gbogbo èèyàn, but fún ẹni tó bá wù láti inú ọkàn, àwọn ni wọ́n ń ṣe. So Mr. Oríyọmí Babátúndé, ìkan lára àwọn family QH Radio ni wọ́n, tó jẹ́ pé mẹ́mbà gangan, ojúlówó mẹ́mbà ni wọ́n. But bí wọ́n ṣe rèézẹ̀ yẹn pé a gbọ́dọ̀ dúró tì wọ́n ìgbà ìpọ́njú, òun náà la máa mọ ọ̀rẹ́. Ìdí nìyẹn tí àwọn yẹn fi sọ pé kásáré ṣe donation yẹn tó ń kálukú bá lágbára. Bọ̀tẹ́ tí ò bá rọ̀ lọ́rùn, tí ò pa ti convenient fún yín láti ṣe, mo mí ìpá àwọn kan wà ní àwọn family wa náà tó jẹ́ pé kò ń ṣe pọ́n lówó púpọ̀, ẹ má inconvenient ara yín. Ẹni tó ló bá bùkún là ń sọ pé kó support wa, ká dẹ̀ ká fi lè support Mr. Oríyọmí Babátúndé. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣe gan ni. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò People's Opinion. Ẹ má gbàgbé gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Mọ́kà, tẹ́ fẹ́ lọ sí Umura, kó tó dípa máa lọ sínú agbami ètò gangan gangan gangan, ẹ jẹ́ ká sáré fi ẹsẹ̀ kan yà sí iléeṣẹ́ Kibla Time International Hajj and Umrah Travel. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Mọ́kà lọ́dún yìí, tẹ́ fẹ́ di aláàjì tuntun, aláàjà tuntun, ẹ tètè ẹ tara ṣàṣà, ẹ tètè ẹ tara ṣàṣà, ẹ pè wọ́n iléeṣẹ́ Kibla Time. Bóyá ẹ fẹ́ rán yẹn lọ sí Mẹ́kà ni o, àbẹ fẹ́ rán yẹn lọ sí Hajj ni o, tẹ́ fẹ́ kán dàlájì lọ́dún, àbẹ́yìn gangan lẹ fẹ́ lọ, bóyá ẹ fẹ́ rán yẹn lọ láti Nàìjíríà àbí ẹ fẹ́ rán yẹn lọ láti diaspora, anyone tí ẹ bá fẹ́ ṣe ń bẹ̀, ẹ gbìyànjú kẹ́ẹ̀kan sí wọn léṣe Kibla Time. Mo sọ fún pé tested and trusted ni wọ́n. Ẹ já gbọ́kòló nǹkan tó tẹ̀ wájú lórí ètò.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí +17808021142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Ẹ jẹ́ n fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá ti pè báyìí, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain àwọn náà máa gbé. Ẹ má jẹ́ káwọn alálà àwọn tó máa ń kó yẹn lọ sí Mecca, ẹ má jẹ́ kó gba yín lọ́dún yìí o. Gbogbo ẹ̀yin QH Radio family members, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, iléeṣẹ́ Kiblatain, èmi ti tẹ̀lé wọn lọ́mú dẹ̀ rí pé wọ́n wà reliable. Fóònù nọ́mbà tẹ́ fi lè pè wọ́n rè. Bóyá ẹ fẹ́ ràn yẹn lọ sí àjì ni o, àbẹ́yìn lè fẹ́ lọ fúnra ara yín, bóyá ẹ fẹ́ lọ láti diaspora, any country tẹ́ máa ń gbé ọ láti Nàìjíríà ni, ẹ̀yin kan pè wọ́n, ẹ sọ orúkọ yín, ẹ sọ fún wọn pé ẹ fẹ́ lọ sí hajj, kẹ́ẹ̀dẹ̀jẹ̀ kọ́ mọ̀ pé ẹ gbọ́ wọn lórí QH Radio ní Ghana. Ó tán, wọ́n máa fún yín láwọn discount kan tó máa dùn mọ́ yín nínú. Nọ́mbà ẹ ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn lélẹ́yìí: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 7 +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká tẹ̀wájú, ká lọ máa mú àwọn voice yẹn wá gẹ́gẹ́ bí ó ṣe wà ńlẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ṣọwọ́ sí wa.
Ẹ káalẹ́ olóòtú, ẹ kò sinmi ẹni. Mo kí gbogbo àwọn ẹbí QH Radio káàkiri àgbáyé àti gbogbo mọ̀lẹ́bí nílé lóko jádò. A ṣe púpọ̀ ìsinmi láyé o, àní fúrẹ́lẹ́ gbà fúnra wa o, ohun rere la máa bára wa ṣe o, orúkọ Jésù. Olóòtú, mo fẹ́ pàkíyèsí and then gbogbo àwọn family, mo fẹ́ kí a jọ wò. Àmọ́ mọ̀ pé doctor ó wà nínú family, mo mọ̀ pé nurse ó wà nínú family, mo mọ̀ pé àwọn tó ń ṣiṣẹ́ ní lab attendants worldwide, bí ó sí ní Nàìjíríà, wọ́n wà ní òkè òkun. Mo mọ̀ pé wọ́n wà ní family tí wọ́n ń gbọ́. Ṣe rí níbi tí èmi fẹ́ yà sí first, nígbà tí wọ́n fẹ́ zoom Mohbad jáde kó nínú ilẹ̀, àwọn ọlọ́pàá wọ́n lọ bá bàbá Mohbad, wọ́n gbé fọ́ọ̀mù lọ fún un, ó sign. Ìgbà tí wọ́n sì hú òkú yẹn tán, wọ́n tún fọwọ́ síwèé. Now, èmi ti wádìí, mo ṣe àwọn wádìí kan, mo láwọn tó ń ṣe lab attendants níbí ìbàyí ní South Africa mi bá tèmi wá, mo béèrè àwọn kankan lọ́wọ́ wọn. Àwọn ọlọ́pàá àti gómìnà Lagos àti gómìnà, wọn ò ní òtítọ́ lẹ́nu, wọ́n kàn ń parọ́ fún wa ipe ńgbà táwọn bá dà wá ríboríboríboríbo, a máa táyà. Wọn ò mọ̀ pé àní táyà. Báwọn náà ti ń ṣe research làwọn náà ń ṣe research.
Sẹ́rí ibi tẹ́mi fẹ́ gbé wa gbà, ìgbà tí wọ́n láwọn ti gbé specimen lọ sí abroad, sí bàbá Mohbad sign sí, tí wọ́n sign nígbà tí wọ́n lọ expect, tí wọ́n ṣe experiment, tí wọ́n mú sample lára ẹ̀, lára Mohbad, tí wọ́n orí ni wọ́n ti mú ni, àbí níkùn ni wọ́n ti mú ni, ẹsẹ̀ ni wọ́n ti mú ni? Ǹjẹ́ gbogbo àwọn kinní yìí, ǹjẹ́ bàbá Mohbad sign sí? Family wo ló sign sí? Àwọn ọlọ́pàá ń parọ́ fún wa ni. Ẹ má jẹ́ ká tanra wa, olóòtú àti gbogbo family. Bí àwọn bá sùn síbì kan, tí wọ́n bá kọrí gbogbo ibì kan náà kọ́ gbogbo akọrí sí o. Wọ́n parọ́ fún wa, irọ́ irọ́ ni wọ́n ń pa. Ta ló sign specimen yẹn tí wọ́n fi gbé lọ? Sẹ́rí nílùú tèmi wà mí báyìí, if anything bá ṣẹlẹ̀, bóyá orí ló ṣẹlẹ̀ ní tàbí ẹsẹ̀, wọ́n á fún ní pépà wípé kẹ́ mú lọ fún doctor, doctor á sign sí, ẹ máa mú lọ sí hospital. Poli àwọn ọlọ́pàá máa sign, wọ́n á ní pé kẹ́ mú lọ sí hospital kí wọ́n lè treat ibẹ̀. Ta lọ́lọ́pàá wo ló fún bàbá tí wọ́n mú pépà lọ fún bàbá Mohbad pé kó sign, wípé ńgbà táwọn ṣe kíní autopsy yẹn tí wọ́n fẹ́ lọ ṣe, tí wọ́n sign? Wọ́n ń parọ́ fún wa ní, olóòtú. Olóòtú, wọ́n ń parọ́. Kò sí òtítọ́ kan lẹ́nu àwọn ọlọ́pàá àti gómìnà gan tó láwọn ti fún àwọn èèyàn lówó wípé àwọn ti sign owó pé kí wọ́n lọ́ọ́ fi ṣe kínní ẹ̀ ní abroad. Ṣé bàbá Mohbad sign àbí lọ́ọ̀yà tí wọ́n kọ́kọ́ ń lò tẹ́lẹ̀ ló sign? Ìbéèrè ni o. Mo fẹ́ kí gbogbo wa wò ká fojú wo kínní. Mo mọ̀ pé àwọn tó wà ní lab attendant, wọ́n wà nínú family, àwọn doctor wà nínú family, àwọn nurse wà nínú family yìí, nínú KH Radio family. Ẹ jẹ́ kí wọ́n tiẹ̀ enlight wa lórí ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ti ń ṣe ni láì jẹ́ pé wọ́n lè ṣe, láì jẹ́ pé kí bàbá family kankan ó sign sí gbogbo kíní specimen tí wọ́n mú lára ẹ̀? Àwọn ọlọ́pàá ń parọ́ fún wa, wọ́n parọ́ fún wa. Gọ́fìnà náà wọ́n sì tún pè wá lọ́bọ̀ wípé a ò mọ̀ kan, a mọ̀, a mọ̀, nítorí agbára tó wà lọ́wọ́ wọ́dọ́ ni a lè fi sọ̀rọ̀, ṣùgbọ́n àwa máa máa sọ. Mo fẹ́ kí wọ́n mọ̀ pé ohun tí wọ́n ń ṣe yẹn, irọ́ bàbá irọ́ ni wọ́n ń pa fún wa wípé in 2 weeks again, 2 weeks again, 2 weeks now, ìgbà ni corona máa bẹ̀rẹ̀, wọ́n máa open corona padà tí wọ́n dá yẹn. Corona máa bẹ̀rẹ̀ padà in 2 weeks to this time. So ẹ má jẹ́ ká fi ojú wo pé àwọn èèyàn yìí wọ́n ń ṣèfẹ́ wa, ìfẹ́ tara wọn ni wọ́n ń ṣe. Wọ́n ti abandon òkú yìí síbì kan, wọ́n ti abandon síbì kan, wọn ò ṣe anything. Gẹ́gẹ́ báyẹn sì ti sọ pé kí wọ́n lọ yẹ̀ wò, kí wọ́n máa lọ yẹ̀ wò. It's better kí wọ́n máa lọ yẹ̀ wò, but mo sábà pa ẹnìkan nínú family sọ pé even though it's 100 years, they can take a sample out of his body. So olóòtú, ẹ bèèrè lọ bàbá, ẹ jẹ́ ká bèèrè lọ bàbá bàbá bóyá ó ti sign ìwé yẹn tàbí wọn ò sign. Ẹ jẹ́ ká béèrè, ẹ bá a béèrè lọ́wọ́ ẹ̀, lọ́wọ́ bàbá Mohbad pé wọ́n ti sign ìwé yẹn lóòótọ́. Ọ̀rọ̀ mi ò jù báyìí.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, kájẹ́ òkú kájẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n.
Hello, Alhaji, ẹ mà káàárọ̀ o. A kú Sunday o, ẹ kú Sunday ní o, ẹ kú iṣẹ́ o, ẹ kú gbogbo gbà wá o. Ayọ̀ yín kò ní yẹ̀ ẹ́ lẹ̀ o. A ní ká tún dá sí ọ̀rọ̀ díẹ̀ ní o, lórí ọ̀rọ̀ Prime Boy àtọ̀rọ̀ CCTV. Prime Boy, ó yẹ kó àwọn kan ní kò yẹ kó sọ̀rọ̀, ẹ kò ní sọ̀rọ̀ sí àwọn tó ní kò yẹ kí Prime Boy kó sọ̀rọ̀, kó sì sọ̀rọ̀ CCTV. Ṣé wọ́n tẹ̀ mẹ́rù tán gbé lórí Prime Boy ni tó sọ pé òun ló pa Mohbad? Ṣé ọmọ ọlọ́mọ kò ní wá bó ṣe máa yọ ara ẹ̀, àbí wọ́n máa ń dàgbò kan gbélé lórí?
Ìyẹn lọ bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ àlá tí ìyá yìí lòún lá, ìyá mi ò ṣàlálà. Orin tó kọ fún bàbá Mohbad lórí Èkìtì kan. Ọ̀ní kọjá nìyẹn òtòṣì àdìyẹ aláròyé ní gbé lọ sọ́jà ègbè. Ọ̀ní kọjá nìyẹn òtòṣì àdìyẹ aláròyé ní gbé lọ sọ́jà ègbè. Tí Wùmí bá mọ̀ pé bí ilé ọlọ́rọ̀ ṣe máa rí, ìbá máa ṣe é. Àbámọ̀ ti gbẹ̀yìn ọ̀rọ̀ wọn, gbogbo wọn. Àbámọ̀ ó ti gbẹ̀yìn ọ̀rọ̀ wọn. Wọ́n ṣèbí báyà wọ́n máa pa Mohbad tán, máa ṣe lóko òru. Ìṣetánṣe lọ bò ó mọ́lẹ̀ pàṣírí òní tú. Tó bá jẹ́ pé mọ̀ ni, ó dẹ̀ ti ó ti ṣe tán, wọ́n ti pa Mohbad tán kó tó mọ̀ pé CCTV wà nílé Mohbad. Ah, àbámọ̀ ti gbẹ̀yìn wọn. So ìgbà tán mọ̀ tó ti ṣe iṣẹ́ ọwọ́ wọn tán, lọ́sẹ̀ mọ̀ pé CCTV wà nílé Mohbad, òun ló jẹ́ kán lọ wá bá wá ọ̀nà tó fi ṣe yanjú CCTV. Àṣírí wọn tọ́dẹ̀ tí ń sọ pé kó máa tú, àṣírí wọn ó bẹ̀rẹ̀ sí tú ni. Wọ́n sáré kàbàkàbà, òkú Mohbad á lé wọn léré, wọ́n sáré kàbàkàbà ní gbogbo wọn. Wọn ò tí ì mọ ìkankan bí nǹkan tí Mohbad ń sọ. Ó ní gbogbo wọn ò tí ì mọ ìkankan, wọn ò tí ì mọ ìkankan. Sísí fìmù ni àní wò ó tán, bó ṣe wà nìyẹn. Gbogbo ayé lórí àlá tìyá yẹn lá, ìjìnlẹ̀ àlá nì, ìjìnlẹ̀ àlá. Ẹni tó bá mọ ìtumọ̀ àlá dáadáa á mọ ibi tí àlá yẹn tó máa forí sọ. Gbogbo wọn làṣírí wọn máa tún, tí iná ọlọ́dẹ̀ máa gbé wọn ní kọ̀ọ̀kan. Iná yẹn máa gbé wọn lára. Iná ìmọ́lẹ̀ gan, gẹ́gẹ́ bí orúkọ Mohbad, ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ń nìyá yẹn rí yẹn. Ìmọ́lẹ̀ iná òun ló dẹ̀ máa gbé gbogbo wọn lára, tí gbogbo wọn máa bọ́ síta, tá bẹ̀rẹ̀ sí ka bòròbòrò, tá ka tẹnu wọn, wọn á kà á. Àti Sam Larry tó sọ pé wọ́n ti gbé sí all station settle, àti pé ó ní ṣèbínú fíìmù lòkú tí lè yàn kiri. Ẹgbẹ́ ẹ bá wa gbá gbogbo, ẹ bá wa gbá gbogbo fíìmù yẹn, àbí gbogbo ká bá wa wú gbogbo ẹ̀ síta, torí gbogbo ẹ̀ náà máa sẹ́ǹdì sọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀ èmi báyìí, bàbá Mohbad ó ti sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé Mohbad ti kọ petition lọ́sọ̀dọ̀ àwọn ọlọ́pàá ní June 23. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ dẹ̀ ti ní òun fẹ́ rí, ó lóun fẹ́ rí ìwé petition yẹn. Ó ní kí bàbá Mohbad, ó ní kó bá wá síta. Gbogbo kíní wọ̀nyí, gbogbo ẹ̀ ló máa ṣiṣẹ́ papọ̀. Àṣírí ìkà òníbo gbogbo rábíyamọ, ayé abiyamọ ọ̀run, òkú Mohbad kò ní jẹ́ kán gbádùn nílé ayé wọn. Gbogbo abiyamọ ayé, abiyamọ ọ̀run, ó máa nà wọ́n lẹ́gba tó jẹ́ pé wọ́n máa kà bòròbòròbòròbòrò eléyìí ni. Òun ni mo tún ní kí n dá sí. Aláàjì, ẹ ṣe gbogbo gbà wá o. Ẹ bá mi kí àwọn ìbejì yín àti àdùfẹ́ eléwé o. Ẹ bá mi kí DJ Basgay àti ayébọ̀bọ̀. Ẹ̀yin náà mo kí yín kí yín, mo lù yín lọ́gọ ẹnu o. Ààyè yín lẹ́ẹ̀kan sí o, kò ní yẹ̀ ẹ́ lẹ̀ o. Ẹ ṣe gbogbo gbà wá o. Ó dìgbà kan náà, ó dàbọ̀.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti kọ́. Ká polówó ọjà, kájẹ́ òkú kájẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n.
Salamu alaikum Alhaji, akójúmọ́. Ọlọ́run kó ṣàánú wa pẹ̀lú ọ̀rọ̀ Mohbad yìí. Tá a lè sùn, tá a lè wò. Èmi sá mọ̀ pé ọjọ́ kan ó dẹ̀ ti ń súnmọ́. Àrídájú òdodo, oníkálukú á fi òróòró balẹ̀, àbí báwo náà ṣe máa ń sọ gbà, á fọkàn balẹ̀ sọ́nà kan. Àbẹ́ ẹ̀ tún gbọ́ mi mọ̀ bóyá ẹ ti gbọ́ o, bóyá wọ́n ti send ẹ̀ sí fídíò tí mo send sí, àbẹ́ ẹ̀ tún gbọ́ wò mí. Torí ó rí pé Prime Boy sọ̀rọ̀. Ẹ gbọ́ nǹkan tó sọ. Kẹ́ni kankan máa play, kan máa believe ẹ̀ pé ó ní CCTV kan wà nínú ilé kinní kan, wọ́n má dá lóhùn. Kẹ́ni kankan máa play voice yẹn. Ọmọbìnrin yìí ní náyà o.
Wọ́n ní kó ṣe nǹkan, ó ò sọ nípa gbogbo nǹkan tó ń béèrè lọ́wọ́ ẹ̀. Nǹkan tó bá sọ pé nǹkan báyìí, ìgbà yẹn ló máa dìde wípé bẹ́ẹ̀ kọ́. Nǹkan tó wá sọ pé nǹkan tó fà á tí nǹkan yìí fi ṣẹlẹ̀, kí ló dé tó ò lè ṣàlàyé nǹkan tó mọ̀ ń pa ẹ̀? So Ọlọ́run ọba yóò, gẹ́gẹ́ bó ṣe ń sọ, ọmọbìnrin yìí, gbogbo ìwà tó ń wù kò sí ìdánilójú pé kò mọ̀ ń pa ẹ̀. Kò sí gbogbo ìwà tó ń wù, kò sí pé bóyá irọ́ o, kò mọ̀ ń pa ẹ̀, kò sí ń bẹ̀. Sure, dájú pé Wùmí mọ everything nípa nǹkan tó ṣẹlẹ̀ sí Primeboy, ẹ̀ sí Mohbad. Ó mọ everything nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tó ń gbé. Èmi wàá mọ̀ bọ́ ọmọ kékeré ṣe ti náyà nǹkan burúkú o. Ó náyà nǹkan burúkú. Irú eléyìí ò gbọdọ̀ dàgbà sí orílẹ̀. Mi ò gbàdúrà wípé kíni àfi k'Ọlọ́run tètè yí lọ́kàn padà. Tí irú àwọn eléyìí bá dàgbà, ìwà burúkú nǹkan tó máa ṣe. Ọlọ́run ọba kó dáàbò bò wá, kó bá wa wẹ Nàìjíríà wa, kó bá wa wẹ̀ mọ́. Nǹkan wà o. Mi ò rí ọmọ kékeré, ọmọ 24 years tó jẹ́ òun àti àbíkẹ́rin ọmọ mi ẹgbẹ́jọ ni wọ́n. Ó ti náyà burúkú báyìí. Ọlọ́run ọba, á ṣàánú, á gbàdúrà wa. A kú ojúmọ́ sà, ẹ má bínú pé a kí yín o. Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ yẹn tẹ̀ ṣe ń jóyàn lára. Kò tiẹ̀ ń jẹ́ kéèyàn tẹ̀ mọ nǹkan tó jẹ́ rònú ti Mohbad ilé wọn máa rò lójoojúmọ́. Kí n tó sùn lánàá náà, mo ń gbọ́ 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 ẹ wò. Ìdájọ́ òdodo máa wà lágbára Ọlọ́run. Ẹ ṣé sà, ẹ bá ń kí gbogbo abẹ́fẹ́ ni.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà.
Hello Alhaji, ẹ kú àkókò yìí o, ẹ kú iṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ Mohbad. Lágbára Ọlọ́run, Ọlọ́run justice o. Ah, nígbà tí mo gbọ́ voice grandma UK yẹn, ẹ̀rù Ọlọ́run bà mí. Ṣé ẹ rí àwọn tí wọ́n pa ọmọkùnrin yẹn? Ní tí ó ṣẹlẹ̀ sí wọn, ìní Ọlọ́run ti fi hàn màmá yẹn. Ṣé ẹ mọ̀ pé nínú àwọn áńgẹ́lì Ọlọ́run, ìní Mohbad yẹn, ìránṣẹ́ Ọlọ́run gangan ni. Ẹ rí i pé ìwà ayé rẹ̀ gangan gangan bí ìwà ayé Jésù Kristi ni. Gbogbo ohun tí Jésù Kristi ṣe nílé ayé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Mohbad yẹn. Ìránṣẹ́ Ọlọ́run ni. Ni ló jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ ó rí bó ṣe rí yẹn. Ṣé ẹ rí gbogbo àwọn tí wọ́n ń kà yẹn, pàápàá jùlọ ìyá rẹ̀? Pressure rẹ̀ gangan ní mú ìyá ẹ̀. Gbogbo bí wọ́n ti ń ṣe yẹn, pressure ọmọ yẹn, òun gangan ní ń fún wọn ní ọrùn. Ń fún wọn lọ́rùn ni pé kí wọ́n máa kà. Gbogbo yánmọyànmọ tí ìyá rẹ̀ ń ṣe yẹn kì í sòun náà. Ẹ rí tí ó ṣẹlẹ̀ sí ìyá rẹ̀. Gbogbo àwọn tó lọ́wọ́ ní kú lórí ikú ọmọkùnrin yẹn. Ẹ rí tí ó ṣẹlẹ̀ sí wọn. Gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ lórí ikú ọmọkùnrin yẹn, wọ́n ti kábàámọ̀. Wọn ò mọ̀ pé bí ìrìn àjò ọmọ yẹn ó ṣe rí nìyẹn. Wọ́n rò pé àwọn lè ṣe láṣegbé. Wọn ò sì mọ̀ pé n táwọn ṣe yẹn, màlẹ́kà Ọlọ́run ni ẹni tí wọ́n pa. Tó bá ṣe pé wọ́n lọ wádìí rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni, wọn ò ní fọwọ́ kàn. Torí ó wà nínú Bíbélì pé ẹ má fọwọ́ kan ẹni àmì òróró mi. Ẹni àmì òróró Ọlọ́run ni wọ́n fọwọ́ kàn. Ó sì di dandan kí iná jó wọn. Iná tó fẹ́ jó wọn ló jẹ́ kí wọ́n ṣe mistake. Ẹ wá máa wò gbẹ̀yìn Wùmí yẹn. Ẹ máa wò bí ó ṣe rí àtìyá Wùmí àtìyá Mohbad gangan. Ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀ sí wọn. Torí pé wọ́n ti tẹ ọ̀ká nírú, ó di dandan kí wọ́n rí jà ọ̀ká. Nígbà àwọn tí wọ́n pa Jésù, gbogbo ohun tí wọ́n ṣe sí Jésù, tí wọ́n sì dé ládé ẹ̀gàn, tí wọ́n tutọ́ sí lára, tí wọ́n ṣe gbogbo ẹ̀. Júdásì tó lọ, tó fi Jésù hàn, ebó pokùnso káyìn ni.
Ó pokùnso kàn ní. Ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀ sáwọn tí wọ́n ṣekú pa ọmọkùnrin yẹn. Torí exactly bí ọ̀rọ̀ Jésù Kristi, bí ìwáyé Jésù, bí Jésù gangan bí bó ti ń sọ àsọtẹ́lẹ̀ nípa ikú rẹ̀, bó ṣe ń sọ pé òun ó tún jíǹde níjọ́ kẹta. Exactly gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ Mohbad. Ó kàn jẹ́ wípé ìyá Mohbad tí wọ́n sọ message fún nígbà tí wọ́n fi bí, òun náà ló tún wá ṣekú pa ọmọ rẹ̀. Èmi è sunkún o, kò sí ní tó lè ṣẹlẹ̀ tó lè mú omi lójú mi. Ṣé ẹ mọ̀ pé mo sun ẹkún níjó ni lórí ọ̀rọ̀ Mohbad? Mo sun ẹkún kíkorò nígbà bàbá ẹ̀ ń kọrin tí bàbá yẹn ń sun ẹkún. Àtìgbà tí bàbá yẹn wà ní bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí bàbá yẹn ń sun ẹkún, mo sun ẹkún. Èmi ìpẹ́ tí mo fi sùn, gbogbo prógámù yẹn látòkèdélẹ̀ ni mo máa ń wò. Mo máa ń wo Bukky Jesse, mo máa ń wo Yèyé Kúdí, mo máa ń wo Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, mo máa ń wo QH Radio, Accra Ghana. Àfìgbà tẹ́ bá parí prógámù kí n tó sùn, torí pé orílẹ̀-èdè Saudi ni mo wà. Wákàtí 2 ní aago Nàìjíríà ni ó fi ju, ní Saudi fi ju aago Nàìjíríà lọ. Ìgbà tẹ́yìn bá wà, tí Nàìjíríà bá wà láago 9 alẹ́, làwọn ó ti wà láago 11. Ìgbà tẹ́yìn bá jí láago 5 àárọ̀ àbí aago 6, àwọn ó ti jí gẹ́gẹ́ bí aago àwọn ó ti wà láago 7 sáago 8. Péréte lórun tí mo máa ń sùn torí mo fẹ́ máa wo gbogbo prógámù yẹn. Kọ́lọ́ ẹlẹ́dàá kó ṣàánú wa. Ẹ̀rín tí ó kẹ́yìn ayé wọn. Wọ́n ti ṣe, wọ́n ti kábàámọ̀. Wọ́n ti kábàámọ̀. Wọn ò mọ̀ pé bí ìrìn àjò ọmọ yẹn ó ti rí nìyẹn. Wọ́n ti ṣe, wọ́n ti kábàámọ̀, wọ́n ti tọ́ka nírù. Wọ́n wà rí ìjà ọká. Ẹ rí i pé gbogbo wọn ti sáré lọ. Wọ́n ti sáré ká nínú ẹgbẹ́ òkùnkùn, nínú ògùn ṣíṣe pé ká gbára àwọn ó lè ká bàbá Mohbad. Ọlọ́run ni ò fẹ̀mí bàbá yẹn lé wọn lọ́wọ́. Wọn ò bá ti pa tipẹ́tipẹ́ nígbà incident yẹn ti ṣẹlẹ̀. Àìmọye àránṣẹ́ àṣàṣì tí wọ́n ti ṣe, tí wọ́n ti sà sí bàbá yẹn, ṣùgbọ́n ó dúró nínú Jésù digbidigbi. Ìrìn àjò rẹ̀ lọ́wọ́ ò fi tẹ̀. Bí màmá yẹn ṣe rọ́ àlá yẹn, àlá ìjìnlẹ̀ ni o. Ọlọ́run sí ọ̀run ló sí ìyá yẹn lójú ohun tí ó ṣẹlẹ̀. Wọn ò bá ti pa bàbá yẹn, wọ́n ti rán gbogbo nǹkan sí bàbá yẹn. Ọlọ́run ní ń jà fún bàbá Mohbad. Ọlọ́run ló dúró tì gbẹngbẹngbẹngbẹng, wọn ò bá ti pa. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá wà lẹ́yìn rẹ̀, kò sí ẹ̀dá ayé kan tó lè pa. Iná lọ́lọ́run fi yọ kúrò nínú omi ayé. Omi ayé ni wọn ò bá ti gbé mi. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ ló gbèjà bàbá yẹn. Fún ìdí èyí, ohun tí ó ṣẹlẹ̀ sí gbogbo àwọn tí wọ́n nípa kú ọmọkùnrin yẹn, torí áńgẹ́lì Ọlọ́run ni. Tó bá ṣe pé bí ìyá ti gbọ́ ìrìn àjò ọmọ yẹn, wọ́n mójútó láti bẹ̀rẹ̀ ni, Mohbad ò bá ti kú. Ó tún fún ọkọ ní aṣọ fake. Ẹ rí pọ̀ gángan lọ́wọ́ nínú ikú ọmọ ẹ̀. Ìwọ tí wọ́n ti sọ message ọmọ rẹ fún before kó tó bí ọmọ yẹn, tó yẹ kó fún gbàjà, kó fún gbàjà kí èèrà ọmọ bá rin ọmọ yẹn. Still náà, ó wà lára àwọn tó ṣekú pa. Ẹ rí pọ̀ gángan ọkà tí ó bá múra, ikú rádaràda nìyá rẹ̀ gan kù. Kọ́lọ́ ẹlẹ́dàá kó ṣàánú wa. Tọ́lọ́run bá ní kí ẹ play voice message tèmi náà. Ọlọ́run wà pẹ̀lú wa o. Ọdún ìjà àrídájú òdodo. Gbogbo wo ò ní fojú sunkún ọmọ o. Ọmọ ẹlẹ́yẹ wa, ayé ò ní fi ogun ẹ̀yìn já o. Ààbò Ọlọ́run ó dájú lórí wa, lórí gbogbo àwọn ọmọ wa o. Ọlọ́run wà.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana.
Voice note Wùmí tó ṣẹ̀ṣẹ̀ jáde, ẹ tẹ́tílẹ̀ kẹ́ gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Alhaji, ṣé ti rí fídíò tí mo send wá fún yín? Ẹ rí gbogbo ohun tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. New voice note tó ṣẹ̀ṣẹ̀ jáde ní ti Wùmí nìyẹn o.
QH Ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana.
Ẹ káàsán o, Aláàjì. Ẹ kú ọjọ́ mẹ́ta o. Ẹ sì kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á dúró tì yín o. Ọ̀nà yín á là sí rere o. Ẹ mo kàn fẹ́ sọ̀rọ̀ tó tọ́jọ́ 3 tí mo ti send voice note kẹ́yìn lórí àlá tí mọ́mì wa yẹn tó rọ́. Àlá yẹn àlá ìṣẹ́gun ni. Ọlọ́run kọ̀ mọ̀ọ́mọ̀ tú àṣírí yìí, kì í ṣe pé bóyá spirit Mohbad ló lọ fi àlá yẹn hàn màmá yẹn. Ọlọ́run fúnra ẹ̀ ló ṣí màmá yẹn ní ojú nínú àlá láti rí àwọn ohun tí àwọn èèyàn ń ṣe. So àlá yẹn àlá ìṣẹ́gun ni. Ó dáa náà bó ṣe sọ sí orí afẹ́fẹ́. Kọ́ dẹ̀ jẹ́ kí bàbá Mohbad kó gbọ́ voice note yẹn, so that òun náà á lè máa gbàdúrà pé kí Ọlọ́run kó mú ìlérí yẹn ṣẹ. Bá a ṣe mọ̀ wípé faction méjì ló wà lórí ọ̀rọ̀ Mohbad. Àwọn faction tó fẹ́ kí Mohbad kó rí justice, àwọn faction tí ò dẹ̀ fẹ́ kí Mohbad kó gba justice, tó dúró gẹ́gẹ́ bí àwọn tó wọṣọ dúdú àti aṣọ pupa. Àwọn tó wọ aṣọ funfun yẹn, àwọn yẹn ni àwọn tó jẹ́ pé wọ́n fi tinútinú àti tọkàntọkàn tó jẹ́ pé wọ́n fi ń gbàdúrà fún bàbá yẹn àti wípé kí bàbá yẹn kó rí justice lórí Mohbad. Ìtumọ̀ àwọn aṣọ tó rí nìyẹn. Definitely àlá ìṣẹ́gun gidigidi ni. So Ọlọ́run kàn jẹ́ kí màmá yẹn mọ̀ wípé àwọn kan wà ó tó jẹ́ wípé wọ́n kóra wọn jọ o, tó ṣà ń lépa ẹ̀mí bàbá yẹn láti wípé kán pa á. Ṣùgbọ́n gbogbo ọ̀nà gbogbo tó ń gbà, wọ́n gbìyànjú, ṣùgbọ́n Ọlọ́run kò fi ẹ̀mí ẹ̀ lé wọn lọ́wọ́. Ìdí nìyẹn wọ́n rò wípé wọ́n ti ṣe àṣeparí iṣẹ́ yẹn ni, ṣùgbọ́n Ọlọ́run wá rán áńgẹ́lì tirẹ̀ eléyìí tó jẹ́ wípé ó lọ sí inú odò láti lọ gbé bàbá yẹn, tó lọ gbé síta gẹ́gẹ́ bí Jónà ní ọjọ́ òní, tó rò wípé tí gbogbo èèyàn rò wípé kò lè yọ mọ́, ṣùgbọ́n tó jẹ́ wípé ẹja gbé mì, ó sì gbé wá sí èbúté láyọ̀ àti àlàáfíà láti lè jíṣẹ́ tí Ọlọ́run rán. Torí náà Ọlọ́run alágbára ni, kò dẹ̀ sí ẹni tí ò lè fi àṣírí hàn. Nítorí náà àṣírí gidi ni. Tó kí gbogbo wa ká máa gbàdúrà fún bàbá yẹn náà wípé gbogbo àwọn tó ń sáré kiri ni kí náà Ọlọ́run kó jó wọn run. Gẹ́gẹ́ bí bó ṣe jẹ́ wípé iná Ọlọ́run jáde tó sì jó gbogbo àwọn yẹn run, tí gbogbo wọn wá ń kígbe yẹn. Nítorí pé Bíbélì gan sọ fún wa wípé iná ajónirun ni Ọlọ́run wá ń ṣe. Ó ní iná ṣáájú Olúwa, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ run. Ìtumọ̀ ìdí nìyẹn tó fi jẹ́ pé iná yẹn ó jáde, ó sì jó gbogbo àwọn tó wọṣọ dúdú àti pupa yẹn, ó jó wọn run, nítorí wípé iná Olúwa iná ajónirun ni. Nítorí náà ká túbọ̀ máa fi àdúrà ran bàbá Mohbad lọ́wọ́, ká dẹ̀ rí wípé bàbá Mohbad náà pé òun náà ó gbọ́ audio video yẹn, so that kó náà kó lè máa ṣọ́ra, kó dẹ̀ máa gbàdúrà. Èmi mọ̀ wípé ààbò Ọlọ́run yóò dájú lórí wọn, yóò sì dájú náà lórí gbogbo wa. Ògo Ọlọ́run á bú jáde, nítorí wípé Ọlọ́run kì í ṣe bí. Ọlọ́run ò dẹ̀ dàbí ènìyàn tó jẹ́ pé ó máa ń gbé ẹ̀bi fún aláre, tó máa ń gbé àre fún ẹlẹ́bi. Tọ́lọ́run bá dẹ̀ ṣetán láti gbèjà èèyàn, kò sẹ́ni tó lè dá dúró. Gbogbo ayé ìbá parapọ̀ mọ́ èèyàn, ṣùgbọ́n tọ́lọ́run bá wà lẹ́yìn èèyàn, kò sí ènìyàn ajagun aṣẹ́gun. Lórúkọ Jésù, ìṣẹ́gun á jẹ́ ti bàbá Mohbad, ìṣẹ́gun náà á jẹ́ tiwa, á dẹ̀ jẹ́ ti àwọn QH Radio. Àárí justice gbà, ògo Ọlọ́run á bú jáde, ìyanu á ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi play audio yìí kí gbogbo èèyàn lè mọ̀ wípé Ọlọ́run ó ń báṣẹ́ lọ, òun lálágbára. Ó dàbọ̀.
Ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbà. Ká polówó ọjà, kájẹ́ òkú kájẹ́ o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbà. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o.
Alhaji sir, ẹ káàárọ̀ sir. Èmi ló ń sọ̀rọ̀, Tọ́pẹ́ lórúkọ mi láti Dubai. Ọmọ Èkìtì ni mí, àbúrò mi náà ni mo lè pe Mohbad. Ṣùgbọ́n ó wà, it's quite unfortunate pé Mohbad ò ní ìyá gidi. Ọ̀rọ̀ tán. Àwọn ti gbà á, wọ́n ti gbà á. Ẹ mọ̀ pé ìyá Mohbad, wọ́n ń dín dòdò lórí ẹ̀, so kò mọ nǹkan tó ń ṣe, so kò lè mọ nǹkan tó ń sọ. Àtẹnujẹ òun ló dẹ̀ bá yí ẹ̀jẹ̀ débẹ̀. Àtẹnujẹ yẹn tó ti ń ṣe látìgbà tó ti ṣàṣemáṣe tó fi kúrò nílé bàbá Mohbad, àtẹnujẹ yẹn kò tí ì dẹ̀yìn lẹ́yìn ẹ̀, òun ló dẹ̀ máa pa. Owó tó fẹ́ rí gbà lọ́wọ́ Wùmí, business tí Mohbad lóun fẹ́ ṣí fún un, tó ti lọ sanwó ṣọ́ọ̀bù, tó ti lọ san, tó ti ra freezer síbẹ̀, freezer márùn-ún àbí nǹkan tán ní Mohbad rà, tó sanwó ṣọ́ọ̀bù, ó kọ̀ kókó fún lówó tó máa fi start business. Ṣérú business tó yẹ kírú ìyá Mohbad máa ṣe nìyẹn? Tí ò bá ṣe pé àtẹnujẹ yẹn náà ló sì ń ṣe ìyá Mohbad yẹn, àti pé àìkàwé ẹ kó láti bẹ̀rẹ̀ kùtù ayé ẹ̀, kó kọ́ṣẹ́ kó kọ́ṣẹ́, kó kàwé kó kàwé, kó pa aláàrù kó gbóṣùkà, òun ló ṣe lọ ń bára ẹ̀ ní pé òun fẹ́ máa ta tọ́kí, máa tẹja nírú ìyá Mohbad, nínú ìyá Mohbad tí ó tí ó tó tí ìyá Mohbad gan tí ò ronú ara ẹ̀ ipe tí ó bá tẹ̀ ń ṣẹ̀tanú bàbá Mohbad pé ó fi ń lẹ̀, ó yẹ kó tún kó sùn, kó tún ronú ara ẹ̀ lẹ́lẹ́kejì pé ọmọ yìí gan tí bàbá ẹ̀ tó jẹ́ pé ó ń gbé kiri bíi bèbí, òun ò tí ì rí nǹkan kan tó ṣe fún bàbá ẹ̀ tó yẹ kó tó jọjú. Ṣé kò yẹ kó ti mọ̀ pé àwọn Wùmí ló wà ń di ẹ, ìdílé àwọn Wùmí ló wà ń di ẹ? Ṣé kò yẹ kó ti lè mọ̀? Bọ̀ torí àtẹnujẹ yẹn, ó fẹ́ jèrè Mohbad, òun ló tún fi di ọ̀tá lórí struggle justice for Mohbad, tó fi di ọ̀tá bàbá Mohbad o, torí ó ti mọ̀ pé kò sí nǹkan tóun fẹ́ gain lọ́dọ̀ bàbá Mohbad. Ó ti wò pé àdúrà àti eléyìí obìnrin tó jẹ́gbọ́n Mohbad wípé wọ́n sì wà gẹ́gẹ́ bí ọkùnrin àti obìnrin fóun, ló fi ń console ara ẹ̀, àti pé owó tó máa gbà lọ́wọ́ Wùmí kó lè lọ fi establish ara ẹ̀. Ọmọ tó ti lọ, ó ti lọ. Ìtumọ̀ ẹ̀ nìyẹn sá o. Ọmọ tó ti lọ, ó ti lọ. Ó ti gbàgbé pé ọmọ tó ti lọ yẹn, gbogbo ògo tí àwọn ọmọ òun ní, because ọmọ ológo kan ló máa ń wà ní ìdílé kan. Bọ́lọ́run ṣe dá nìyẹn. Observation la ṣe débẹ̀. Everybody gan tó ń ṣe observation yẹn mọ̀ pé ológo kan nínú ìdílé kan ni. Wọ́n á dẹ̀ máa ṣe ìlara ọmọ ológo yẹn, bọ̀tán bá ti rí pa, wọ́n á padà jèrè ẹ̀. Bọ̀tán ti rí pa tí wọn dẹ̀ fẹ́ sòótọ́ ọbẹ̀, tán dẹ̀ mọ ikú tó pa, tán dẹ̀ fẹ́ sòótọ́ ọbẹ̀. So báwo náà ṣe fẹ́ rèrè jẹ? Ògo ti lọ, ògo ìdílé wọn ti lọ. Kí kádùrà máa kọrin lẹ́ni dọ́là kò lè dàbí Mohbad mọ́. Wọn tí ẹ lè gbórúkọ ẹ ní láṣẹ Èdùmàrè, torí wà nulẹ̀ ẹ̀gbọ́n ẹ̀, ikú pa ẹ̀gbọ́n ẹ̀.
Ikú pa ẹ̀gbọ́n ẹ̀, ó dẹ̀ ń cover up. Ìyá ẹ̀ dẹ̀ ń silence ẹ̀, ìyá ẹ̀ dẹ̀ ń silence ẹ̀, kó má lè sọ òótọ́ ọ̀rọ̀. Ó wá rò pé òkú Mohbad ó máa foríjì ẹ̀. Cat, ó wá rò pé òkú Mohbad ó máa foríjì ẹ̀. Kò possible, kò lè foríjì ẹ̀, kò lè foríjì ẹ̀, kò lè transfer ògo yẹn gan fún ẹ. Ká ní pé irú àdúrà yẹn lọ kó lọ jáde pé àmọ́ mi ni ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ kí n sọ òótọ́ bẹ̀, ẹ̀gbọ́n mi ò kàn lè kú bẹ́ẹ̀ á kẹ́ ẹ̀gbọ́n mi ò lè kú bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo alátẹnujẹ ni wọ́n sòkò Mohbad ò lè transfer ògo yẹn fàdúrà.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
Ẹ káalẹ́ o, Alhaji Quadri Hamzat. Ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe, ẹ ò ní ṣubú dànù. Ìlú Ankara tẹwà ẹ lágbára Ọlọ́run, nílùú Ghana yẹn máa kéré àjò wálé ni. Ọlọ́run Elédùmarè, gbogbo nǹkan tẹ bá ń tú bẹ́ẹ̀, ọ̀run á máa bá yín tú. Ẹ bá mi kí ayé bọ̀bọ̀, ẹ bá mi kí Àdùfẹ́ Akéwì, ẹ bá mi kí Jídé Bamjé. Ọlọ́run á wà pẹ̀lú yín. Gbogbo bá ṣe ti bẹ̀rẹ̀ ìgbà tẹ tí ń ṣe QH Radio yín ni mo ti wà pẹ̀lú yín. Bẹ́ẹ̀ tí mi sọ̀rọ̀ sí yín lórí WhatsApp báyìí rí. Nọ́mbà yín ó wà lórí fóònù mi mẹ́tẹ̀ẹ̀ta, ṣùgbọ́n mi ò ń rí àyè láti dá sí ọ̀rọ̀ yẹn, àti pé ọ̀rọ̀ orí kínní ó ṣòro sọ. Látìgbà tí Mohbad ti kú, ó dín dé oṣù 3, mi ò díjú òkè báyìí sí sísàlẹ̀, àmọ́ mò ń fọ́lù gbogbo prógrámù yìí, mi ò fẹ́ sọ̀rọ̀ ni. Èmi dẹ̀ máa ń sọ gbólóhùn kan wípé gbogbo àwọn tán lọ́wọ́ nù kú Mohbad, torí jọ́ tí mo ti rí kinní tí wọ́n gbé sínú pósí, níjọ́ tó ti kú lọ́sípítù yẹn, òun lẹ̀rú ti bà mí. Tán tún fọwọ́ ń tẹ̀ láyà mọ́lẹ̀, tán fọwọ́ ń tẹ̀ lọ́rùn mọ́lẹ̀. Ẹni tó bá ya fọ́tò kó tó wọnú hospital yẹn ń jọ yẹn tó fi sọ pé àtán ní Mohbad ti kú, tí bọ̀bọ́ yẹn ń ṣe eré ara. Mo mọ ohun bọ̀bọ́ yẹn, ṣùgbọ́n mi ò mo mi ò mi mo ti di fóònù ẹ̀, rìkọ́dì yẹn kò sí lọ́wọ́ mi mọ́ nítorí àpòpọ̀ àti fídíò yẹn yìí wà lórí fóònù mi kejì yẹn ni tó bàjẹ́ mi ò jẹ́ ẹ̀ máa sẹ́ǹdì ẹ̀ sí yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run á wà pẹ̀lú yín. Gbogbo nǹkan tẹ́ bá ti ń sọ lórí ẹ̀bà ọ̀run máa bá yín sọ, máa tẹ̀lé yín ni. Ẹ ò ní ṣubú dànù. Mo kí Àdùfẹ́ Eléwì náà. Èmi náà tó bá dọjọ́ tó bá tásìkò, èmi náà máa pè é, máa tiẹ̀ ní kó ṣe rìkẹ́, kó ṣe kinní fún mi ni tí máa máa gbọ́ ọ́nù yàrá mi. Lágbára Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú gbogbo yín. Ẹ ò ní sọ̀rọ̀ sọ, òun ò ní kú mọ́ yín lẹ́nu. Gbogbo àwọn tó pa Mohbad, èmi ń sọ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, bí mò ń gbàdúrà lóru, máa ń sọ kó lọ gbá wọn nínú, kó kùn wọn lọ́rùn, kó tọwọ́ bọ̀ wọ́n ń fòrọ̀, kó jẹ́ kán bẹ̀rẹ̀ sí ní ka gbogbo nǹkan tó ń ṣe. Wọ́n pa ọmọ yẹn ni, kì í ṣe pọ́jọ́ okú ẹ̀ ló tó. Àwọn ọ̀gá ẹ̀ lè lọ́wọ́ nù ẹ̀, mi ì lè sọ, ṣùgbọ́n ikú ilé òun lọmọbìnrin ní ọmọkùnrin yẹn kú. Ikú ẹ̀ bẹ̀rẹ̀ látòrí àwọn tí wọ́n jọ ń jẹ tán jọ gbogbo àwọn tán jata Mohbad, tán jẹyọ Mohbad, tán fi kú dá lágara. Lágbára Ọlọ́run, wọn máa ṣìṣe. Èyí tí ò bá jẹ́wọ́ máa ya wèrè. Mí dẹ̀ tí ń sọ tẹ́lẹ̀, mo ní kán lọ fomi ayé lála, kán gbómi ayé lála fún gbogbo wọn kí wọ́n mú. Tó bá yẹ kán ti mọ omi ayé lála látijọ́ yìí ni, àṣírí wọn á ti tú, àṣírí wọn á ti tú. Ẹjọ́ tán dẹ̀ pé Bukky Jesse, wọ́n máa ń jẹ̀bi, ewúrẹ́ máa ń jẹ̀bi bọlé àná ẹni, wọ́n máa jẹ̀bi gbẹ̀yìn ni. Bukky Jesse máa borí wọn lágbára Ọlọ́run. A máa rí justice lórí Mohbad. Máa kọ mẹ́sẹ̀gì tẹ́lẹ̀ bẹ́ẹ̀ tí ìgbà tó jẹ́ pé gbangbangbangbangbang notification ló ti pọ̀ jù bí mo ṣe close ẹ nìyẹn. Àmọ́ mo máa ń tẹ̀lé yín, mo lè má sọ nǹkan kan ọ̀bẹ tí mò ń tẹ̀lé yín. Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀, ò ní ṣiṣẹ́ ṣe o. Àdúrà yín á gbà o. Ọlọ́run á dúró tì yín o. Iṣẹ́ yín ò ní díbàjẹ́ o. Ẹ ní ṣiṣẹ́ ṣe. Ẹ bá mi kí Jídé Bam James àti Ayébọ̀bọ̀, gbogbo wọn náà ni mò ń rí. Mo kàn ní kí n Kí yín lọ́sàn-án yìí ni adẹ̀kú Jímọ̀ ẹ̀ ní aṣọ̀pọ̀ ẹ̀ láyé o. Ọlọ́run ò ní fi tèmi ìṣàṣemọ fún un.
Ó mì pé alẹ́ àná ni mọ́mí wa yẹn ti send voice note tiwọn. Ok, ẹ̀yin yẹn wa, ìpàdé di lọ́la lágbára Ọlọ́run nígbà tí a tún máa mú tuntun wá fún yín lórí àkọ́tún ètò People's Opinion pẹ̀lú Quadri Hamzat. Ẹ ṣé gan ni, ó dàrọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.